Ṣé dáadáa mo bá yín? Mo ṣe fídíò yìí torí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ is a very good person. Ìyábọ̀ is a kind-hearted person. Ìyábọ̀ is a cheerful giver. Ìyábọ̀ máa fi ọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀, agbẹ́tẹ̀ni ẹlẹ́ni sórí. Abiyamọ gidi ni. Òní wọ́n wá ń drag orúkọ ẹ̀, wọ́n á rubbish, wọ́n á parọ́ mọ́. But all I know is that àfi tí ò bá sí Ọlọ́run nìkan lókun, àfi tí Ọlọ́run ò bá ní ká máa ṣòdodo lókun, àfi tí Ọlọ́run ò bá ní ká máa ṣe dáadáa nìkan lókun. Tó bá jẹ́ pé dáadáa lọ́lọ́run ní ká máa ṣe, tí Ìyábọ̀ dẹ̀ ń ṣe dáadáa, tí ẹ̀yin ayé tẹ̀dẹ̀ yí fún, ah, Ìyábọ̀ ló máa máa borí o. Èmi mọ̀ yẹn ná, because gbogbo oore tí Ìyábọ̀ ti ṣe ni wọ́n sọ di bí fún. Ó máa ṣe hàn. Ìyábọ̀, wàá borí àwọn ọ̀tẹ̀, ìwọ ló máa borí torí inú onínú rere ni ẹ́. Ìyábọ̀ máa ń dúró tìyàn ni. Mo rántí ọ̀rọ̀ nínú gbogbo ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ló dùn mí jù. Ó dùn mí because jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà lé ẹ̀ lọ́jọ́ yẹn, torí Bàbá Ìjẹ̀ṣà ti pè mí tẹ́lẹ̀. He had called me before and told me that he was going to come to Canada, and I said no problem. Then later I heard that he was arrested, and I said, ah, I didn't know what to do. I called Iyabo. Iyabo was in her house. I called her and I told her that she should please try and help me, that they've arrested that somebody called me and said Baba Ijesha has been arrested. Ìyábọ̀ now said she was going to call her lawyer. Mo wá sọ fún Ìyábọ̀ pé mo ti pe lawyer mi. Please ask Baba Ijesha that while he was in this police cell, who sent a lawyer there to bail him? I did. Èmi àti Ìyábọ̀ lájọ rán lọ́ọ̀yà lọ pé kó lọ bail Ìjẹ̀ṣà lọ́jọ́ yẹn lọ. Ẹ béèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òkè ó wà láyé o, kò sí nǹkan tó ṣe, ó dẹ̀ máa bọ́ níbi tó wà yẹn. Ẹ béèrè. Èmi àti Ìyábọ̀ la rán lọ́ọ̀yà lọ. Ìgbà tí lọ́ọ̀yà dé, lọ́ọ̀yà wa sọ pé wọ́n lè bail ẹ̀, pé ó ní í ṣe pẹ̀lú rape, ipò assault ọmọdé. Ibi tí gbogbo ẹ̀ ti rí wọ́n ni o. Ìyábọ̀ dẹ̀ ni kò ń gbọ́rọ̀ ọmọ sótì, kò ń gbọ́rọ̀ ọmọdé, kò ń gbọ́ pé wọ́n fi ìyà jẹyàn. Bóyá ká ní mo ti mọ̀ lọ́jọ́ yẹn, bá má ti pè sọ̀rọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà. Mistake tí mo ṣe ni Ọlọ́run dẹ̀ rí inú mi pé oore la fẹ́ ṣe. Òun ni wọ́n ń lò against ẹ̀ lẹ́ni kó tó wá di yànkùnyàn rè. Ah, ilé ayé ìṣá. Ìyábọ̀ màmá Mohbad o, wọ́n ti gbà tó lọ London, wọn ò kì í sọ̀rọ̀ o. Ìgbà tó lọ London ni Mohbad rí o, tí Mohbad bá sọ̀rọ̀ pé wọ́n ń bully òun. Òun ló fi lọ gbọ́rọ̀ ẹ̀ sórí nígbà tó gbọ́ pé ó kú. Kì í ṣe pé bóyá wọ́n relate, kì í ṣe pé wọ́n ní nǹkan kan papọ̀. Oore bó èmi mọ̀ ọ́, olóore òkè Jésù tí kò tó, àfi tí ò bá sí Ọlọ́run nìkan ló kù. Mo ò ké nítorí pé kìíní o, because mo mọ̀ wípé ọmọ ológo, nǹkan tójú wọn máa rí nìyẹn. Èmi gbọ́n tí mo wà nílùú òyìnbó, mo wọ̀ sí tí mo ti rí, màá pè Ìyábọ̀, màá ní Ìyábọ̀, ah, ilẹ̀ aníláyé àǹtí mi, Ọlọ́run rán yín iṣẹ́ ni, ẹ parí iṣẹ́ tọ́lọ́run rán yín. Ìyábọ̀ máa dúró tìyàn gan. Ìyábọ̀ will stand by you. Ìyábọ̀ will support you. Ìyábọ̀ will do everything to make you happy. Ìyábọ̀ doesn't like to see people suffer or cry. Ìyábọ̀ will give what she doesn't even have to other people. Ìyábọ̀ wants everybody to be okay. I wonder why she's going through, why they are dragging her name like this. Ìyábọ̀, I stand by you. I'm here for you because I know you're a good person. Ẹ wo ọjọ́ yẹn tí kan lady kan jáde tó ní à Ó gbọ́mọ lọ́wọ́, ó ṣe gbá. Mo sọ fáwọn èèyàn, mo ní Ìyábọ̀ tèmi mọ̀ ní Ìyábọ̀ ò mọ̀ rí. Nígbà tí mo máa pè Ìyábọ̀, Ìyábọ̀ àti mi rí rí mi mọ̀ rí. Ẹ̀dẹ̀ ń ba orúkọ èèyàn jẹ́, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ wo Tanzania tá lọ. Look at the Tanzania we went to. I was in my hotel room when Iyabo just sent me a message, "Hotel fully paid." I was like, "How? I know you're spending money. I didn't come here to come and collect money from you. I've paid for my hotel." I had to go downstairs and tell the receptionist. They asked them, why do they collect double money? Told them to refund her money. That's the kind of person she is. She doesn't care. Even when it's not convenient, she wants you to be happy. She wants everybody to be happy. I don't know why she has to go through all this. Anyways, because she's a great person. Ọmọ ológo, nǹkan tójú wọn máa ń rí lélẹ̀. Ìyábọ̀. And I'm saying it, people that, you know, it's not everybody that knows you very well. I do. Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa. You are a good person. You are a kind-hearted person. You are a lovable person. You are a cheerful giver. For that singular reason, you remember, for that reason, you will conquer. Ìwọ ló máa borí gbogbo gbogbo ogun yìí. Ìyábọ̀, ó rántí ni. When Festus came home, Festus was in his final year. He came home and they refused to give him back to, I mean, they didn't allow him to go back to Canada, America. They didn't renew his visa, his student visa. You called me and you were crying that, "Auntie Lola, me that used to help other people's children, I pay other people's children's school fees. I help a lot of people. Why is God doing this to me?" I told you on that day that is for a reason. You said no. And you were crying. I told you no. Mo sọ fún ẹ pé no. Ọmọ ológo, ọmọ olóore ò kí ń jì sí kòtò. Ó lè máa tọ́jú àwọn ọmọ èèyàn, kó máa ṣoore fáwọn ọmọ èèyàn, kọ́ lọ́ọ́ máa wá wo títí ẹ pé kó jìyà. Kò pẹ́ ní COVID dé. Mi fi ya àwọn tó kú lamẹ́ríkà. A lot of students, a lot of people kú. Bọ́lọ́run bá mi gbé Festus kúrò torí oore tó ń ṣe. Festus yẹn kọ́ ló ti graduate nísìn. Torí oore tó ń ṣe náà ni gbogbo nǹkan tó ń rí. Ìyábọ̀, wọ́n fún ẹ lórúkọ kórúkọ ni o. Sórí gbogbo ibi tí wọ́n bá tí wọ́n ṣe báyìí, Ọlọ́run ẹlẹ́dàá tó mọ̀ pé onínú rere ni á bá mi sọ, á sọ ibi yẹn, á sọ di ògo fún ẹ lágbára Ọlọ́run. Ìwọ ló máa borí gbogbo wọn, gbogbo ibi ìwọ ló máa borí ẹ lágbára Ọlọ́run, because èèyàn dáadáa ni ẹ. You are a good person. You are a kind-hearted person. You are a cheerful giver. Ìyábọ̀, I'm here for you because you're a good person. And I'm telling you, those of you that doesn't know Iyabo, Iyabo is a good person. And I'll boldly say it. Iyabo is a good person. It's just that most people, when you do good to them, they pay you back with evil. But it's fine. But I know God is there that will judge individually accordingly. Iyabo is a very good person. You will conquer, you will win. It is a face that will fade off. Iyabo, you're a good person and I love you. And I'm still saying it, please, anybody that sees Ijesha, ask Ijesha why he was in the police station. Who was the first person that sent a lawyer to him to bail him? Ask him. He will tell you it's Lola Alao. That's the kind of person we are. But it is well. Thank you.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tí ẹ bá mi wo program yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí kó má bàjẹ́ ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣe kí ni, ẹ bá wọn sí níbi kí ìyà kó jẹ ìran Yorùbá, àfi kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú. Mo kí gbogbo yín pátápátá látòkè délẹ̀. Ẹ wá jọ̀ọ́, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa fún ètò yìí síta. Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n ṣe kí ni, kí wọ́n tún gbọ́ ilé bí ó tiẹ̀ ju one or two things, wọ́n á rí dìmú nínú ẹ̀, àwọn náà á rí fi ṣe kí ni, wọ́n á rí fi kẹ́kọ̀ọ́, because ibi tí gbogbo ẹ lọ yìí, èèyàn gbọ́dọ̀ máa ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ máa wise, èèyàn gbọ́dọ̀ open brain ẹ̀ sílẹ̀ ni. Náà ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, irú àwọn ìṣòro wo lẹ̀yin dojú kọ? Kí ni nǹkan tó ń bà yín lẹ́rù?
Ta lálágbára tó ní tòun bá kan níwájú yín? Àwọn spiritual items tẹ́ lè lò, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣáwọn kan tẹ́ lè lò fún àmúbọ́ ni, àbí tẹ́ lè lò fún aṣínà, àbí tẹ́ lè lò fún arọ́bí, àbí àwọn nǹkan back to sender, àbí àwọn nǹkan ajé? Ẹ wò pé àní mo wá kà lọ báyìí. Wọ́n ní tí ògùn èèyàn bá ti dáyàn lójú, ṣé wọ́n mi dá mi lójú ni? Ẹ gbọ́, gbogbo àmọ́ máa ń bọ́ta sí, mo máa ń proud of my business because ó ṣú ọ̀dà kú, nítorí pé kí ni ayọ̀ ní tọmọ lọ́wọ́. Bíbélì gan sọ, ó ní kìkì ojú wa làwọn máa fi rí, etí wa làwọn máa fi gbọ́, ní búburú kan kì yóò ṣubú lù wá. Báwo la ṣe máa wá ṣe tí búburú yóò fi ní ṣubú lù wá? Ní pé ká dira ogun láyé. Èèrà ò fẹ́ kòkòrò dénú, èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀, èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀. Ilé ayé tí a dẹ̀ wá yìí, Báíbù ti sọ̀gbọ́ tán, ó ní búburú ní gbogbo ọjọ́. Nítorí náà, ká máa fàdúrà ra ìgbà padà. Àdúrà tá a máa fi ra ìgbà padà ni pé ká máa ṣe àjò sí ara wa, ká máa tọ́jú ara wa pé Olúwa, má jẹ́ kógun ayé kó borí mi. Gbogbo ogun tó ń bá mi wọ́ọ̀dì mújà, gbogbo àlákàlà, gbogbo ogun àmúbọ́, gbogbo ogun àṣetì, àkàntì, àfàìtó, ìkórìíra, kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó dópin. Kí wá láwọn nǹkan àdúrà náà tá a máa fi ṣe kí ni, tá a máa fi ra ìgbà padà? Àwọn màrẹ́ńbì, àwọn spiritual items, Àwọn spiritual items tá a máa lò lóríṣiríṣi, ṣé ti rí wọn báyìí? Mélòó tẹ̀ la fẹ́ display fún yín? Ṣé ti rí wọn? Iṣẹ́ lẹ̀ ń wò yẹn, kì í ṣọṣẹ lásán. Èwo ni kí n tún gbé wá fún yín? They are not just ordinary soap, they are not. Àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, iṣẹ́ àánú, iṣẹ́ àṣínà, iṣẹ́ ìfẹ́, ó wà. Ẹ má jẹ́ kó gbọ́kọ lọ́wọ́ yín, ọkọ wọn lóde o. Ẹ má lọ lajú yín sílẹ̀ kẹ́ lọ di single mother bíi ti Lady K o. Kí n fúnra mi polówó. Ẹ má lajú yín sílẹ̀ o, kẹ́ lọ di single mother o. Single mother ò pé o. Ẹ ṣe kí ni? Ẹ sọ nǹkan yín mọ́lẹ̀, ẹ má jẹ ọjà o. Kí lẹ lè fi sanwó? Àdúrà ni, àdúrà ni. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ẹ̀ṣẹ̀ lọ ń jáwé, tẹ̀ wọ àgbò, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ náà. Àdúrà ni. Kò sí irú nǹkan náà láyé yìí tí ò ní prayer point tiẹ̀, tí ò ní prayer key tiẹ̀. Gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ò fura sí, tó sì jẹ́ wípé àdúrà ń ṣe, gbogbo ẹ̀ ló wà níbí. Àwọn nǹkan tá a lè lò ní ìlànà àdúrà ní orúkọ tí Bàbá, tọmọ, tí Ẹ̀mí Mímọ́, tí ó sì máa gbọ́, ó wà níbí báyìí. Ọ̀nà tó tì yẹn, ọ̀nà yẹn máa ṣí. Ogun tó lelele yẹn, ó máa ṣẹ́, ó máa ṣẹ́ pátápátá. Àlákàlà máa dópin, ọfà yẹn máa padà síbi tó ti wá, àìní yẹn máa dópin, àìlówólọ́wọ́ yẹn máa dópin. Kí ló ń jẹ́ kò sówó? Kí ló ń jẹ́ pọ́jà òtà? Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kí ló ń jẹ́ business lọ déédéé? Kí ló ń jẹ́ contract wọlé? Gbogbo ẹ̀ máa dópin. Kí ló ń jẹ́ ẹ wọ́n lé mi níbi iṣẹ́, wọ́n ṣe kinní kan? Gbogbo ẹ̀ máa dópin. Ẹlòmíà lòun ṣiṣẹ́ oṣù 2, ọba tún dòwú dúró, òun tún lọ́wọ́ mú mi ò tún bọ́. Kí ló dé? Kí lẹ wá ń wò? Ẹ dira yín, ara gbé láyé. Ẹ tọkùnrin kan bá fẹ́ yín títí títí, wọ́n jù yín sílẹ̀, kí lẹ wá ń wò? Ara gbé láyé. Ẹ jọ, iṣẹ́ wà, gbogbo ẹ̀kọ́ ni mo lè kà lórí social media. Tó bá dẹ̀ jáwọ́ lọ́fíńdà náà ní lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà lóríṣiríṣi. Tó bá dẹ̀ jáwọ́ oil náà ni, tó bá jáwọ́ perfume ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So many iṣẹ́ tá a lè kà lórí social media. Ní tí a bá fi pamọ́ ló máa níyì. Ó wà available, ẹ pè mí. Àdúrà gbogbo wa gbà, ogun ayé wa ṣẹ́, ogun ayé wa ṣe kí ni, ó máa ṣẹ́. Now, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ̀yin mummy mi, daddy mi, wig wà. Ẹ̀yin mummy mi, mo ti kó aṣọ dé. Àwọn new new aṣọ ti wà, ìró àti bùbá ti wà. Ẹ̀yin tẹ́ fẹ́ ìró àti bùbá, ankara with lace, mo ti ní wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá fẹ́ àwọn latest lace designer tó mú yes, mo ti ní wọn lọ́wọ́. Mi ò fẹ́ kí program yìí gùn jù, mi ò bá ní kí n display wọn hàn wá, but mo sì máa polówó àwọn other things. Tí bá bẹ̀rẹ̀ sí ní tú aṣọ sí, before we know, àmọ́ lo 30 minutes kí n tó yọ wá, kí n tó nà, kí n tó ka padà, kí n tó tún lọ́wọ́ mú mi, time máa lọ. So tẹ́ bá need àwọn aṣọ, ẹ pè mí kájọ ṣe video call kí n faṣọ wọ̀nyí. Bákan náà, yìí tẹ́ bá need product iléeṣẹ́ TL Natural Herbal, diabetes ò tí ì dé, àmọ́ nǹkan tó ń dìlé ọjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tójú súyàn, ó yẹ kó ti dé ní ìmọ̀ kan tó dìlé ẹ̀, but lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ tá a máa wọ̀ iṣẹ́ àwọn adé. Gbogbo ẹ̀yin tẹ́ ti make payment ilẹ̀, lágbára Ọlọ́run, tó bá ṣe ń dé, máa kúkú wá sọ lórí social media náà pé oògùn diabetes ti wà, máa wá sọ, so máa bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ ti sanwó náà, ẹ lè make payment títí yín, mo ti kọ orúkọ yín sílẹ̀. So eléyìí ní pakurumọ́kódó dáadáa, òun ní ẹ wò ó, òun lélẹ́yìí. Gbogbo tí wọ́n fi yín ṣakọ tí wọ́n jẹ́ kẹ́ bá wọn sùn mọ́ yẹn, Gbogbo ẹ máa stop. Nǹkan tẹ nídàá ti lò lélẹ̀, kẹ wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ṣẹ́ wọn lọ. Ṣẹ́rí eléyìí, manpower yìí, tẹ bá pé 90 years, tẹ bá lò, ẹ máa dóbò bí ọmọ 30 years, because ó da ewé àtegbògi lọ fi ṣe, kì í ṣe kẹ́míkà, àgúnmu ni, ajẹ́bí idán. Gbogbo ẹ̀yin mummy mi tó jẹ́ pé ẹ̀yin ni mo fi kíní ìjọ ẹ́, ó ti yé yín, mo fi cucumber mo fi jọ yín. Ẹ wò ó, ń tẹ́ nídìí lélẹ̀, wọ́n á gbóyún ẹ̀ tún rántí ìgbà ìwé yín, ẹ rántí ìgbà tẹ wà ní Ṣàngó Òde. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé orí tẹ fi ṣe èwe òun ló ṣì wà ń bẹ̀, kò kúrò ń bẹ̀. Bákan náà dẹ̀ ni ìsàlẹ̀ yẹn náà ṣì ni kò change. Ohun tẹ nídàá ti sọ pé kọ́ gbẹlura ni, tó bá ti gbẹlura, ẹ̀yin náà wọlé wọ̀, ẹ bomi sára, kẹ́ wá bẹ̀rẹ̀ ṣẹ́, ẹ wá AC tó lásìkò ooru la wà yìí, ẹ á yí AC kẹ́ wá máa bá ṣẹ lọ. Before you know, ilẹ̀ ti mọ́ bá yín bẹ̀. Ó máa yà yín lẹ́nu pé ẹ ṣé pọ́n ti gbomi fún 5 hours, 6 hours láti ń gbóra wa lọ ní kíní ìsìn dùn mọ́ mi. Ah, Jésù o, kọ́tẹ́ nídàá ti lò ní. Eléyìí fún ti jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀kì lè lọ toilet déédéé, tẹ́ẹ̀kì lè lọ toilet dáadáa, tí jẹ̀dí ti gba sátidé lọ́wọ́ yín tó ti fún yín Sunday, ohun tẹ́ nídàá ti lò rí láti iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà, yín tẹ́ bá nídìí brain tonic, ọmọ tí brain ẹ̀ bá dull, àgbàlagbà tí brain ẹ̀ bá dull, àwọn nǹkan tẹ́ lè lò wà. Àwọn brain tonic tẹ́ máa lò ó wà. Àwọn brain tonic lọ́lọ́kan òjọ̀kan, olóyin wà, olómi wà. Eléyìí sìn tútù spoon lẹ́ẹ̀ máa la lẹ́ẹ̀ máa mú eléyìí, ẹ̀kọ́ máa bù sátẹ̀lẹ́ máa la ni èyí tẹ́ bá ti fẹ́ mẹ́. Brain tonic, àgbàlagbà ń lò, ọmọdé ń lò. Ọmọdé tẹ́ bá rí pé ó lọ sí school, brain ẹ̀ dull, àwọn nǹkan tó lè lò ó wà available, tó dẹ̀ ń ṣiṣẹ́, tó confam, tó mú yes, ó wà. Bákan náà fún àgbàlagbà, àgbàlagbà tó máa tètè gbàgbé nǹkan, nǹkan tẹ́ máa lò láti fi boost brain yín tẹ́ fi ní gbàgbé nǹkan mọ́, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ṣe ìṣẹ́gun náà lẹ fẹ́ wẹ̀, anything, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo nígbàgbọ́ nípa ṣe agbára tí ń bẹ nínú orúkọ ńlá ti Jésù Kristi, ẹ máa ní testimony ayọ̀. Bó ṣe rí nìyẹn, àgbẹ́kẹ̀lé mi nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè fi fọwọ́ fún ajé náà ni, kájé kó fi lé yín ṣe bùgbé, omi ìfọwọ́ ajé ó wà. Bẹ́ẹ̀ ni, ẹ kọ́ra bá mi ṣe kí ni, ẹ kọ́ra bá mi fomi yẹn fọwọ́ yín, kẹ wá wo ohun tó máa ṣẹlẹ̀. Ọ̀dà owó ò ní da yín, ọwọ́ yẹn máa yún yín, á máa gba owó gidi. Bó ṣe jẹ́ nìyẹn. Yes, kí ló tún kù? Èwo lókù, èwo lókù tá àti polówó? Jewelries náà, gbogbo ẹ̀, program yẹn ti ń gùn jù tèmi. Jewelries gbogbo ẹ̀ ó wà, purse, everything ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ reach out sí mi, WhatsApp number tẹ́ máa fi reach out sí mi, òun ló wà lójú screen yẹn. Àdúrà gbogbo wa gbà lágbára Ọlọ́run, àní ṣàṣetì. Ẹ má gbàgbé láti bá mi share program mi, kẹ́ subscribe sí YouTube channel mi. Tẹ́yìn ìyá yín bàbá náà báwo lẹ́nu jọ́ mẹ́ta yìí pé program mi ò fi bẹ́ẹ̀ rìn lórí YouTube, kí ló kọ̀ sẹ́ni wípé gbogbo àwọn nọ́mbà àwọn group tí mo máa ń share program sí, gbogbo ẹ̀ ni mo ti lose pẹ̀lú nọ́mbà mi tí wọ́n gbé lọ yẹn. So mo ti lose gbogbo àwọn kìnìyàn àtàwọn contact àwọn èèyàn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share program mi. Ojú òní tì yín, àwọn ọmọ tí yín náà pàdé aláàánú lórúkọ Jésù. Àjọmọ́ aráàánú gbà. Ẹ gbogbo ilẹ̀kùn ayọ̀ wa tọ́ta rò pa àwọn tì, Ọlọ́run tó ń gbé nínú ìpẹ̀kún ọ̀run, ọba tí kò sẹ́ni tó mọ̀ bóyá dúdú ni bóyá pupa ni, a rí ìró àlà, alágbára tó ń gbé nínú ọ̀run, á bá wa ṣe ilẹ̀kùn ayọ̀ náà. Ìyanu á jẹ́ títí wa, aráàánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí, Jésù Olúwa wa, àmín. Ẹ pè mí fún ẹni títẹ́ bá ti fẹ́. Ní agbára Ọlọ́run, àjọmọ́ ní testimony ayọ̀. Ẹ àwọn nǹkan tí bá Lady K dòwò pọ̀, wọ́n ní testimony ayọ̀, wọ́n tún ṣe kí ni, wọ́n tún introduce àwọn èèyàn sí Lady K. Bẹ́ẹ̀ náà ṣe máa ní testimony ayọ̀ nìyẹn ní agbára Ọlọ́run. Ojú òní tí fáfáà lẹ́yìn tẹ́ bá fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ́ ní apartment tẹ́lẹ̀ lodge, it's a very nice place, 2 minute drive sí International Mohammed Airport. Ẹ̀yẹn ṣáà ti pè mí, ẹ jẹ́ kí n fún yín ní phone number wọn. Ẹ ní regret pẹ́ lọ síbẹ̀. 24 hours light, 24 hours electricity, internet ó wà ń bẹ̀, security, àwọn òṣìṣẹ́, three bedroom wa, two bedroom wa, very nice place. Ẹ trust me, ìnífẹ̀yìn yẹ́yìn bàbá mi lòfò because ẹ ju gold lọ lọ́wọ́ mi, gbogbo ọmọ Yorùbá. So mo mọ iyì yín, mo mọ rírì yín, so mi ò ní ṣe ohun tí ò dáa fún yín. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. 2 minute drive ní sí International Mohammed Airport. Ẹ ṣé gan, mo dúpẹ́. Aṣọ ọkùnrin tóbìnrin, gbogbo ẹ̀ ló wà. Ẹ patronize baby mi, baby of Yorùbá nation. Ẹ baby yín ni mo jẹ́, baby ni mi níwájú yín. Ẹ patronize mi. Ẹ ṣé gan, ire o.